Ìtúpalẹ̀ iṣẹ́ ẹ̀yà ọpọlọ ènìyàn, physiology of the brain. A máa wọ inú ọpọlọ lọ, ọpọlọ ènìyàn sì la máa fi ṣe àpẹẹrẹ. Òun náà lẹ̀ ń wò. Bó tilẹ̀ jẹ́ pé kò ṣeé ṣe fún ẹnìkan láti sọ wípé àwọn mọ gbogbo ohun tó wà nínú ọpọlọ tán. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, agbárí lẹ̀ ń wò yìí. A máa yọ agbárí yẹn láti fi ọpọlọ hàn. Ọpọlọ náà ni ẹ rí tí a fi hàn nínú agbárí yìí. Bí ọpọlọ ṣe jókòó nínú agbárí gbogbo èèyàn leléyìí o. Ọpọlọ ni ẹ̀ ń wò nínú àwòrán yìí o. Bó sì ṣe jókòó gẹ́lẹ́ nínú agbárí yín ní àti agbárí èmi tí mò ń bá yín sọ̀rọ̀. Ọpọlọ ènìyàn ni ẹ̀ ń rí tí a yí sọ́tùn sósì yìí. A ti yọ ẹ̀yà òkè kúrò. Ó kù ẹ̀yà ìsàlẹ̀ tó dàbí ọ̀rá nylon. Ẹ máa rí pé bí ọ̀rá nylon ló bo ọpọlọ yìí. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, ẹ rí wípé ọpọlọ yìí ló jókòó sínú gbogbo agbárí, kò fẹ́ẹ̀ sí ààyè kankan mìíràn nínú agbárí tí ẹ̀ ń wò yìí. Bí ọpọlọ ṣe jókòó nínú agbárí nìyí látòkè délẹ̀ o. Kò fẹ́ẹ̀ sáàyè kankan nínú agbárí mọ́. Ọpọlọ náà ló fi inú agbárí ṣe ibùjókòó. A tún lè pe agbárí ní akoto orí. Ṣé wá rí, ó ní ìlànà kan tí à ń pè ní Monro-Kellie doctrine. Òun ló ń sọ fún wa wípé àwọn iṣu ara mẹ́ta ń ló jókòó sínú agbárí pẹ̀lú ọpọlọ. Ẹ̀jẹ̀ ó jẹ́ kan nínú àwọn iṣu yẹn, òróró ọpọlọ ó jẹ́ kan nínú wọn. Iṣu ni ọpọlọ náà jẹ́. The brain is a tissue. Ọpọlọ ni alábàágbépọ̀ gbogbo wọn. Tó ti yé yín. Bí ọpọlọ ṣe wá wà yìí tó jókòó tí ò fẹ́ fààyè fún nǹkan kan mìíràn. Ọpọlọ wa ó gba ààyè tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé tí ẹ̀jẹ̀ bá rọ́ sínú ọpọlọ ní àrọ̀jù, ó lè fa ohun tí a mọ̀ sí hemorrhage nígbà tí èèyàn bá forí ṣèṣe. Àwọn iṣu inú ọpọlọ wọn ó wá súnra kì. Ìdí nìyí tó fi jẹ́ wípé ọpọlọ lè súnra kì. Bákan náà, tí òróró inú ọpọlọ bá ti pọ̀ lápọ̀jù, èyí lè fa kí orí tóbi, ó máa ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ tuntun. Iṣu tó wà nínú ọpọlọ yóò wá paramọ́. Èyí là ń pè ní Monro-Kellie doctrine. Nígbà tí ọpọlọ bá paramọ́ látàrí wípé òróró àbí ẹ̀jẹ̀ ti pọ̀ àpọ̀jù nínú rẹ̀. Ṣé ẹ rí ọ̀rá tí ó bo ọpọlọ tí ó dàbí náílọ́ọ̀nù tí a máa ń fi ra nǹkan lọ́jà àbí náílọ́ọ̀nù mọ́ínmọ́ín? Èyí là ń pè ní pia mater. Pia mater. Òun àti àwọn iṣan agbẹ́jẹ̀ mìíràn ni wọ́n kọ́kọ́ wà níta ọpọlọ lẹ́yìn ìgbà tí a ti yọ dura mater. Àwọn iṣan agbẹ́jẹ̀ yìí, a lè rí wọn láti ìta, àwọn ni ẹ̀ ń rí tẹ́rẹ́tẹ́rẹ́ yìí tí wọ́n sì là wàràwàrà ní ara ọpọlọ bí a ṣe ń ṣe àfihàn rẹ̀ yìí. Bó wá ní ọpọlọ ṣe tóbi tó? Ẹ jẹ́ ká wo òdiwọ̀n ọpọlọ. Ẹ rí i pé bọ̀kìbọ̀kì lórí lọ́wọ́ wa. Ọpọlọ wúwo, ọpọlọ wúwo. Kí wá ní ìwúwo ọpọlọ? Nígbà tí a wo ìwúwo ọpọlọ ọkùnrin tó jẹ́ géńdé Ọlọ́run, a rí wípé ó tó bíi kílò 1.5, 1.5 kilo, 1.5 kilo ó ní ọpọlọ géńdé Ọlọ́run rí. Ṣùgbọ́n ọpọlọ géńdé obìnrin ó kéré díẹ̀ sí tọkùnrin. Ọpọlọ obìnrin kéré díẹ̀ sí tọkùnrin. Bí ọpọlọ ṣe wá tóbi tó yìí, láti má jẹ́ kí ìwúwo ọpọlọ ó da orí wa láàmú, a jẹ́ kí ọpọlọ léfòó nínú òróró rẹ̀. Ìléfòó ọpọlọ nínú òróró rẹ̀ ó ní ò jẹ́ kí ọpọlọ kó wúwo dàbí pé yóò dàbí ẹrù fún orí wa. Tó bá jẹ́ pé kò sí òróró tó jẹ́ kọ́pọlọ léfòó ni, ọpọlọ máa wúwo. Bákan náà, tó bá jẹ́ pé kò sí òróró tó jẹ́ kí mùdùnmúdùn inú eegun ẹ̀yìn tàbí ọ̀pá ìmọ̀, spinal cord, tó bá jẹ́ pé kò sí òróró tó jẹ́ kó náà léfòó ni, òun náà ó wúwo lẹ́yìn wa, yóò dàbí ìgbà téèyàn pọnmọ àbí súké ni. Ṣùgbọ́n torí òróró tí ó gbé ọpọlọ ró, tí ó jẹ́ kó léfòó bíi pẹ́pẹ́yẹ tó wà lórí omi, òróró yìí là ń pè ní CSF, cerebrospinal fluid. Òun ni ó jẹ́ kí ọpọlọ wa kó fúyẹ́ gẹ́gẹ́ nínú agbárí wa. Bí ò bá sí òróró yìí níbẹ̀, ọpọlọ wa yóò wúwo. Òróró yìí gan ló jẹ́ kí ọpọlọ wa kéré sí i nígbà tí ó bá léfòó nínú rẹ̀. Òróró CSF, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Bí ọpọlọ wa ṣe wúwo ní 1.5 kilogram, òróró tí ń bẹ nínú ọpọlọ ló jẹ́ kí ọpọlọ dín sí. Ẹ rí i pé òróró yìí ní ìwúlò púpọ̀, òun ló jẹ́ kọ́pọlọ léfòó. Kì í ṣe iṣẹ́ ìléfòó ọpọlọ nìkan ló ń ṣe o. Iṣẹ́ òróró yìí pọ̀ tí a ó sì mẹ́nu bà. Ẹ wá jẹ́ ká ṣàlàyé àwọn ẹ̀yà inú ọpọlọ gan-an àti àwọn oríṣiríṣi iṣẹ́ tí ọpọlọ ń ṣe. The anatomy and physiology of the brain náà la máa ṣàlàyé báyìí. Irú iye ẹ̀jẹ̀ wo wá ni ọpọlọ wa nílò? Ó nílò ìdá 1 nínú ìdá 6 ẹ̀jẹ̀ tí ọkàn wa ń tì síta. Ṣé mọ̀ pé ọkàn wa Ní ti ẹ̀jẹ̀ káàkiri gbogbo ara. Tí ọkàn wa bá ti ti ẹ̀jẹ̀ káàkiri ara, ìdá 1 nínú ìdá 6 ẹ̀jẹ̀ tí ọkàn wa bá ti síta ni ọpọlọ wa nílò. Nídìí èyí, ní ọjọ́ kan, ọpọlọ wa ń gba ìsun ẹ̀jẹ̀ lọ́kan òjọ̀kan láti ọ̀dọ̀ ọkàn. Ṣé rí pé gbogbo ẹ̀yà ara ní wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ fúnra wọn? Tí wọ́n bá ní ẹ̀jẹ̀ ta sí ni lọ́pọlọ, ọpọlọ wa nílò ẹ̀jẹ̀ o. Bákan náà lọ́pọlọ wa nílò afẹ́fẹ́ èémí. Afẹ́fẹ́ èémí òun náà là ń pè ní oxygen, a tún ń pè ní gáàsì èémí. Ìdá 20 afẹ́fẹ́ èémí tí ara wa ń gbà òun ni ọpọlọ wa ń lò. Ọpọlọ wa ni ó ń lo ìdá 20 nínú gbogbo afẹ́fẹ́ èémí tí ara wa ń gbé wọlé jù. Afẹ́fẹ́ èémí ni ọpọlọ wa ń lò jù o, ó ń lo afẹ́fẹ́ èémí lọ́pọ̀lọpọ̀. Ẹ wá jẹ́ ká wo àwọn ẹ̀yà inú ọpọlọ gangan. Tá a bá ní ká wo ìrísí ọpọlọ. Mẹ́ta ni a pín ọpọlọ sí nínú biology: ọpọlọ iwájú, ọpọlọ àárín àti ọpọlọ ẹ̀yìn, tàbí ọpọlọ òkè, ọpọlọ àárín àti ọpọlọ ìsàlẹ̀. Kí wá ni ó kó wọn já? Tí a bá ní ká wò wọ́n, ọpọlọ iwájú tàbí ọpọlọ òkè, òun là ń pè ní forebrain. Òun náà sì ni ọpọlọ ńlá. Ọpọlọ ńlá ni cerebrum, ọpọlọ kékeré ni ó wà nísàlẹ̀. Òpó ọpọlọ òun ló dàbí okùn tí ẹ̀ ń wò yìí. Òpó ọpọlọ ló dàbí okùn, ṣùgbọ́n ọpọlọ kékeré òun ni ó wà nísàlẹ̀ rẹ̀. Òpó ọpọlọ ní brainstem tí à ń fọwọ́ kàn yìí tó dàbí okùn tó rọra dúró yìí. Ṣé wàá rí ọpọlọ ní ńlá gangan, òun lákọ̀ọ́kọ́ ṣàlàyé. Ṣùgbọ́n ká tó ṣàlàyé ọpọlọ ńlá náà, ẹ wo ìsàlẹ̀ ọpọlọ yìí, a tún ní ẹ̀yà kan tá à ń pè ní medulla. Ó gùn lọ sí inú mùdùnmúdùn eegun ẹ̀yìn wa ni. Ọpọlọ ńlá méjì la pín sí. Cerebrum is made up of two cerebral hemispheres. Ọpọlọ ńlá méjì la pín wọn sí o. Ọ̀tún òsì wọn ó wá ní àlàfo láàrin. Àlàfo tí ó là wọ́n láàrin là ń pè ní corpus callosum. Tí a bá wá pín wọn sí méjì, tí a wò wọ́n láti ọ̀tún àtòsì, á rí i pé wọ́n tún gbé ẹ̀yà mìíràn sínú. Ẹ̀yà mìíràn tí wọ́n gbé sínú ni a fi hàn wá nínú àwòrán yìí. Ọpọlọ ńlá òun ni ẹ̀ ń wò yìí o. Ọpọlọ ńlá, ṣe rí bó ṣe tóbi tó? Ọpọlọ ńlá ni cerebrum. Ọpọlọ ńlá ni cerebrum. Ọpọlọ àárín òun ni cerebellum àti brainstem. Èyí túmọ̀ sí pé ọpọlọ ńlá òun ni ó wà níwájú, òun ni forebrain. Cerebrum is the forebrain. Ṣùgbọ́n brainstem àti ẹ̀yà ọpọlọ kékeré òun ni wọ́n jẹ́ ọpọlọ àárín. The brainstem and the cerebellum are the middle brain or midbrain. Ọpọlọ ìsàlẹ̀ òun ni hindbrain. Mesencephalon là ń pè ọpọlọ àárín. Prosencephalon òun ni à ń pè ọpọlọ ẹ̀yìn. Ẹ wo àwọn ọpọlọ yìí bẹ́ẹ̀ ṣe ń wò yìí, kí a farabalẹ̀ tú látúpalẹ̀ fún yín. Ọpọlọ ńlá, ìdá ọ̀tún rẹ̀, ìdá òsì. Ìdá ọ̀tún là ń pè ní right hemisphere, à ń pè ìdá apá òsì ní left hemisphere. Ọwọ́ òsì ọpọlọ ló ń darí apá ọ̀tún ara, ọwọ́ ọ̀tún ọpọlọ ló ń darí ọwọ́ òsì ara. Ṣéyìn túmọ̀ ó yé yín báun? Ìdàkejì ara wọn ni wọ́n jọ ń ṣiṣẹ́. Ìdàkejì ara wọn ni wọ́n jọ ń ṣiṣẹ́ o. Nínú ọpọlọ ńlá wa nìyí, ẹ rí wípé a ní àwọn ìlà àti ìsọ̀rí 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 tí wọ́n wú nípele nípele. Pele nípele tí wọ́n wú yìí là ń pè ní gyri, a tún ń pè ní gyrus. Ẹ rí wọn bí wọ́n ṣe rọra wú nípele nípele bí ìgbà tí a ká òwú jọ sí ojú kan. Àwọn wíwú nípele nípele tí wọ́n ká jọ yìí, àwọn là ń pè ní gyri or gyrus. Tí wọ́n bá pọ̀, òun là ń pè ní gyrus. Tí wọ́n bá jẹ́ ẹyọkan là ń pè ní gyri. Ìkájọ ìkájọ àwọn ẹ̀yà ọpọlọ yìí ni ó jẹ́ kí ó lè gba inú agbárí ọpọlọ. Tó bá jẹ́ pé ọpọlọ náà ṣanṣan ni tí gbogbo ẹ̀ dúró lọ gbọnranran, ṣé ẹ mọ̀ pé kò ní gba inú akoto orí? Ṣùgbọ́n bó ṣe kájọ kájọ tó ṣùjọ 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 yẹn, ẹ rí i pé ó ṣùjọ ṣùjọ bí èrúnrún ni. Èyí ni ó jẹ́ ọpọlọ ó lè gba inú agbárí o. Ṣé wá rí èpo ọpọlọ là ń pè ní cerebral cortex. Ṣé rí èpo ọpọlọ yìí, ó ní ó jẹ́ ìta ọpọlọ pátápátápátá. Èèyàn sì ní yí ọpọlọ wa ẹni ó jẹ́ ọpọlọ nínú gbogbo àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí ó gbòòrò jùlọ. Ọpọlọ àwọn èèyàn ó gbòòrò lọ́pọ̀lọpọ̀ o. A máa sọ iṣẹ́ tí ọpọlọ ńlá ń ṣe, a máa ṣe iṣẹ́ tí ọpọlọ kékeré ń ṣe àti ọpọlọ àárín. Ẹ wo ihò tí ó wà láàrin ọpọlọ yìí, ó wá ní ihò mìíràn nínú. Ihò mìíràn tó nínú yìí ló fara jọ ìyẹ̀wù. Ṣé ẹ mọ̀ pé ọkàn náà ní ìyẹ̀wù tiẹ̀, ọpọlọ ní ìyẹ̀wù tiẹ̀ ó tá mọ̀ sí ventricle. Ìyẹ̀wù ọpọlọ ní ventricle. Tí a kọwọ́ bọ̀ nínú àwòrán yìí o. A máa tún ṣàlàyé ní kíkún sí i Àwọn iṣẹ́ tí ọpọlọ ń ṣe tó bá di ọjọ́ iwájú, torí pé a lè ṣàlàyé rẹ̀ tán. Àkàsílẹ̀ mìíràn tá a máa fi síta yóò tún ṣàlàyé àwọn iṣẹ́ tí ọpọlọ ń ṣe lákọ̀tun, torí pé mo ṣe sọ ń bẹ̀rẹ̀, mo ní anatomy and physiology of the brain náà la máa gbé yẹ̀wò nínú àwọn àkàsílẹ̀ tí a máa jù síta. Ẹ máa bá wa bọ̀, ẹ follow page wa, kẹ́ ẹ like ẹ̀.